Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní porúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tórúkọ rẹ̀ ò bá sínú ìwé ìyè, àwọn ẹ̀dá aláṣọ dúdú o ni wọn yóò fẹ́ gbà á lé wọn sápá òsì. Àmọ́ àwọn tí orúkọ wọn bá ń bẹ nínú ìwé ìyè ńkọ́, àwọn ẹ̀dá aláṣọ funfun o ni wọ́n máa súnmọ́ wọn tẹ̀yìntẹ̀yìn. Pẹ̀lú jótọ̀ yàyà ni wọ́n máa fi mú wọn sápá ọ̀tún. Lẹ́yìn èyí o, ohùn kan bá jáde sí Bámidélé wípé, kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ̀ṣẹ̀. Bámidélé, èmi ò kúkú mọ̀ ọ́ rí rárá. Pẹ̀lú ìyàlẹ́nu ńlá o ní Bámidélé fi ṣàlàyé ohun gbogbo tó gbélé ayé ṣe ní rere, bó ṣe ràn ọmọdé lọ́wọ́, bó ṣe ń ṣiṣẹ́ Olúwa, bó ṣe ń ṣàánú tọmọdé tàgbà. Ohun náà tún jáde wípé àwọn ohun àbàmọ́ tó ń bẹ láṣọ rẹ̀ ń kọ́, àwọn ohun àbàwọ́n nì wọn kò lè súnmọ́ bí mímọ́. Àwọn àbàwọ́n nì, àwọn pátápátá ní èṣù ẹ̀ṣẹ̀. Èṣù ẹ̀ṣẹ̀ ni wọ́n ń ṣe o, èṣù ẹ̀ṣẹ̀ ni wọ́n ń ṣe. Àìṣòdodo, irọ́ pípa, ojú kòkòrò, ìbínú, ọ̀tẹ̀, panṣágà, ìrédè òru, ìmutípara, àrankàn àti gbogbo ìwà èrí pátápátá. Nítorí náà, Bámidélé, kúrò níwájú mi, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Bámidélé sọkún gidigidi. Àwọn ẹ̀dá aláṣọ funfun wọ́n bẹ̀rẹ̀ sí ní mírí o nítorí Bámidélé. Àwọn ẹ̀dá aláṣọ dúdú ni wọ́n bá súnmọ́ Bámidélé o pẹ̀lú ẹ̀gbá lọ́wọ́. Wọ́n sì lu Bámidélé lọ sápá òsì. Ẹ̀ ráyé lóde abẹ́ ti sùn.